Gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igbòho, ó mà ti sọ̀rọ̀. Ó ti sọ ìdí tí kò fi gba orílẹ̀-èdè Nàìjíríà wá ní kété tó kúrò ní ìlú Kútọ́nù lórílẹ̀-èdè Benin Republic lẹ́yìn ọdún 2 tó gba òmìnira láti lọ síbikíbi tó bá wù káàkiri àgbáyé. Ẹ rántí pé inú ọ̀sẹ̀ tá a wà yìí ìní Sunday Igbòho tó ti wà lórílẹ̀-èdè Benin Republic láti bí ọdún 2 sẹ́yìn nítorí tíjọba Nàìjíríà láwọn wà àtìlẹ́yìn tí wọ́n kọlù ilé ẹ̀ ìlú kéde pé òun ti gba òmìnira kúrò ní orílẹ̀-èdè Benin Republic àti pé ibikíbi tó bá wù òun ìlú lè lọ. Kódà ọkùnrin ẹni 50 ọdún náà ó jẹ́ kó di mímọ̀ wípé ìgbàkúùgbà ló ń bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn orílẹ̀-èdè bàbá òun. Bó tilẹ̀ jẹ́ pé nígbà tí ọ̀pọ̀ èèyàn rí ọ̀rọ̀ Sunday Igboho yìí, ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tó tẹ̀dó sí, iná rò pé yóò kọ́kọ́ dé sí, ìyẹn pé yóò padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, orílẹ̀-èdè Germany ìní Sunday Igboho àti ìyàwó ẹ̀ ìní wọ́n jọ gbà lọ níbi tí wọ́n ti jọ ń ṣe fàájì ara wọn báyìí. Nígbà tó ń bá ìwé ìròyìn Nigerian Tribune sọ̀rọ̀, olóyè Sunday Igboho jẹ́ kó di mọ̀ wípé ìdí tóun fi gba Germany lọ òní nítorí pé ibẹ̀ làwọn mọ̀lẹ́bí òun wà. Ó ní ní ayé yìí sì ní mọ̀lẹ́bí ló ṣe pàtàkì, ló jẹ́ ohun àkọ́kọ́ o. Ó ní ìdí rèé tóun fi padà sí Nàìjíríà, tóun fi padà lọ sí orílẹ̀-èdè Germany láti ráwọn ọmọ òun. Olóyè Sunday Adéyẹmọ wá jẹ́ kó di mọ̀ wípé lẹ́yìn tóun bá kúrò ní Germany, olórílẹ̀-èdè Canada lòun lọ o. Ó láwọn ọmọ òun tó wà níbẹ̀ òun gbọ́dọ̀ rí wọn, tó sì ní lẹ́yìn èyí òun yóò ṣàbẹ̀wò padà sí orílẹ̀-èdè bàbá òun nílẹ̀ Nàìjíríà. Nígbà táwọn ìwé ìròyìn Nigerian Tribune tí wọ́n wá bí léèrè wípé ǹjẹ́ kí ló dé, kí ló fẹ́ rí sọ sí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sunday Igboho ní Tinubu ń gbìyànjú agbára ẹ̀, ṣùgbọ́n tó ní nǹkan ti bàjẹ́ kọjá sísọ. Ó ní ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ó ti bà nǹkan jẹ́ lórílẹ̀‐èdè yìí, tó sì ní yóò nira fún Tinubu púpọ̀ gidigidi láti rí ìjọba ṣe nítorí pé nǹkan tó ti bàjẹ́ kọjá sísọ ń ló fẹ́ máa tún ṣe báyìí.